الشيطان الرجيم. قد خلت من قبلكم سنن فسيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين.
أعوذ بالله من الشيطان الرجيم. قد خلت من قبلكم سنن فسيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين. هذا بيان للناس وهدى وموعظة للمتقين. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. إن يمسسكم قرح فقد مس القوم قرح مثله، وتلك الأيام نداولها بين الناس. وليعلم الله الذين آمنوا ويتخذ منكم شهداء، والله لا يحب الظالمين. وليمحص الله الذين آمنوا ويمحق الكافرين. أم حسبتم أن تدخلوا الجنة ولما يعلم الله الذين جاهدوا منكم ويعلم الصابرين؟ ولقد كنتم تمنون الموت من قبل أن تلقوه فقد رأيتموه وأنتم تنظرون.
Àdúgbò fún Ọlọ́run ọba èyí tí ó tún fi àánú rẹ̀ dá padà sí ìjọsọ ayélujára ọjọ́ 23 23 oṣù Ramadan 1440 ọdún àti ọdún 38 hijra tàbí sallallahu alaihi wasallam tó ṣe. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ibi tí a ti gbé tafsiru wa lónìí ní suratu Al Imran. Òun náà ní àyà 137, 137, níbi tí Ọlọ́run ti ń ṣàlàyé ìdí pàtàkì ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sáwọn mùsùlùmí níbi ogun Uhud. Ọlọ́run ọba ń sọ̀rọ̀ lẹ́ni tí ń bá àwọn onígbàgbọ́ òdodo sọ̀rọ̀, àwọn ẹni tí ń sùn tákàn níbi ogun Uhud, pẹ̀lú bí wọ́n ti pa 70 sínú àwọn sàhábà, wọ́n pa 70 sínú àwọn sàhábà. Ọlọ́run bá wọn kọ́ ní kálá ní kọ́bílì kan òṣùnà náà.
قد خلت من قبلكم سنن فسيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين.
Ọlọ́run ní pápá irú ìṣesí tó jọ báyìí ó ti ṣẹlẹ̀ sáwọn ìjọ tí wọ́n ti lọ ṣáájú yín táwọn náà tẹ̀lé àtẹ̀lé Ọlọ́run, ṣùgbọ́n o wọn ò lè pàǹdù wọn ní ìgbẹ̀yìn dáadáa tí wọ́n ní í ṣe. Àpadàbọ̀ sí láburú táwọn kèfèrí tọ́pa wọn ní í ṣe.
Ọlọ́run ti wá sọ nípa ní ayé ayé pé fasiru fil ard. Ẹ̀rí náà lọ lórílẹ̀ kẹ́ lọ wájú ẹ̀rí.
وانظروا كيف كان عاقبة المكذبين.
Kẹ́ lọ wo bó nígbẹ̀yìn àwọn ẹni tí ń pè ìrẹsì Ọlọ́run ọba nírọ́ bó nígbẹ̀yìn wọn ti rí. Gbẹ̀yìn wọn dárí. Ẹ má lérò yìí pé pípa tí wọ́n pa nínú àwọn sàhábà wọ́n fi bọ́lọ́wọ́ wà pẹ̀lú irọ́. Gbẹ̀yìn tó dùn máa jẹ́ tẹ̀yìn onígbàgbọ́ òdòdó bó sì ṣe wáyé sí ó ti wáyé sáwọn tó ṣáájú yín táwọn náà jẹ́ tẹ̀lé àwọn àtẹ́bí Ọlọ́run. Torí bẹ́ẹ̀ jáde ẹ lọ wòye bó o ti gbẹ̀yìn àwọn ẹni tí ń tẹ àwọn ìrẹsì Ọlọ́run ọba nírọ́ ṣe rí gbẹ̀yìn wò torí Ọlọ́run wá sọ pé hádà báyà ló lè nà.
وهذا بيان للناس وهدى وموعظة للمتقين.
Ọlọ́run bá ní eléyìí ní àlàyé fáwọn èèyàn. Ìyẹn ní bí Al-Qur'an ní bẹ́ẹ̀ àlàyé tí ń sọ àlámọ̀rí gbogbo ní ohun tí ó yẹjú. Báwo ni ìṣesí àwọn ọ̀jọ́ tó ń ṣáájú ṣe rí pẹ̀lú ọ̀tá wọn? Al-Qur'an ń ṣàlàyé rẹ̀. Wàhúdà Kùránì yẹn tó wá jẹ́ ìmọ̀nà ó sì tún jẹ́ wáàsí. Ìyẹn ní kí bẹ́ẹ̀ náà Al-Qur'ani ìmọ̀nà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà Al-Qur'ani wáàsí wa bẹ́ẹ̀. Al-Qur'ani bẹ́ẹ̀ kábàrù máa qablakum irú àwọn tó ṣáájú yìí. Hùdá bẹ́ẹ̀ ìmọ̀nà bẹ́ẹ̀ lẹ́kùnú bíi kó fọ́kẹ́yìn wáàsí bẹ́ẹ̀ wáàsí yẹ ẹni tó máa gba kìlọ̀kìlọ̀ yẹn lè mọ̀ tàbí àwọn tó ń Báyọ̀ Ọlọ́run ni. Ìyẹn ni pé àwọn yẹn ló máa sẹ́rí wọn kìlọ̀kìlọ̀ yẹn á sẹ́rí wọn kúrò níbi wọn. Ìkìlọ̀ yìí máa sẹ́rí wọn kúrò níbi ẹ̀ṣẹ̀ wọn òfin ní ìyapa. Lẹ́yìn ìgbà yẹn Ọlọ́run wá ló wá sọ lẹ́ni tó ń dá wọn mú bí òdodo ń dá wọn lọ́kẹ̀lé. Tẹ́sílẹ́yà òun lè dání lọ́kẹ̀lé. Tí má ronú kú lápè ó sì lè tún dá o dáadáa báyìí ti bẹ o ọ̀yá àti sùúrù. Ọlọ́run ọba tó wá sọ̀rọ̀ lẹ́ni tí dá àwọn onígbàgbọ́ òdodo lọ́kẹ̀lé Ọlọ́run ní wala tahinu wala tahzanu wa antumul a'lawna in kuntum mu'minin.
ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين.
Ọlọ́run ọba ní wala tahinu ẹ má kọlẹ̀ wàhánà yẹ̀hínú. Ayé látẹ̀lé ọ̀fù ẹ má kọlẹ̀ pẹ̀lú tó ṣẹlẹ̀ sí. Ẹgbẹ́ bá wà lórí òdodo kádẹ́wò bá dé ó lè fẹ́rẹ̀ yẹn. Irú àdéhùn tó dé bá àwọn mùsùlùmí jọ yẹn ó lè fẹ́rẹ̀ yẹn. Níta bíbí tọ́lọ́run là ń sè lágbájá kọ àmàrí bọ̀ tàbí àtijọ́ lógún ní àríbọ̀. Abẹ́ kọlẹ̀ bẹ́ẹ̀ ló bí. Ọlọ́run wá ń sọ fáwọn onígbàgbọ́ òdodo pé ọ̀la sẹ́yìn inú ẹ má kọlẹ̀ pẹ̀lú tẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Wọ́lá sàǹdàlú ẹ sì má bọ̀kẹ̀ jẹ́. Wà á ń sòmò àìláwọ̀ náà ẹ̀yin lẹ́lẹ́kẹ́ tẹ́ bá sì nígbàgbọ́ o ọkẹ́ rí bẹ́ẹ̀ báyìí ni o ẹ̀yin lẹ́nẹ̀ sì máa lékè. Ìtumọ̀ rẹ̀ ní pé ìgbẹ̀yìn àtìlẹ́yìn tẹ̀yìn onígbàgbọ́ òdodo lọ́ máa jẹ́ Ọlọ́run ní ẹ̀yẹ tó ń kọ́
وتلك الأيام نداولها بين الناس. وليعلم الله الذين آمنوا ويتخذ منكم شهداء والله لا يحب
Ọlọ́run ní adí tí ọgbẹ́ tó bá báyìí pẹ̀lú bẹ́ẹ̀ tí lọ sí ní ogun yìí tí wọ́n bá sa ayé lọ́gbẹ́ tọ́gbẹ́ bá ṣẹlẹ̀ sí yín mẹ́ ọ̀kọ́ ní bá sálùkọ́ mọ̀kọ́ ọ̀hún lò. Irú ọgbẹ́ bí èyí tọ́kẹ̀ yìí yẹn ti ṣẹlẹ̀ sáwọn òbí ìyẹn ni kó ti ṣẹlẹ̀ sáwọn ọ̀tá yín náà. Míńzálíkà ìyẹn ni pé kọ̀rí ibú míńzálíkà dúró èyí tó súnmọ́ èyí tó ṣẹlẹ̀ sí ọ̀ṣẹlẹ̀ sáwọn ọ̀tá yín náà. Bí kọ́tílé wọn jọ̀rọ̀ ẹ̀ wọ́n padù wọn náà wọ́n sì sá lọ́gbẹ́ tó wọn. Hànàlá Ọlọ́run sọ bẹ́ẹ̀ fáwọn onígbà gbọdọ̀. Ètí sùtá bá kẹ̀ àwọn tẹ́ ẹ fèsì náà àwọn kẹ́kọ̀ọ́ pé kó ti sẹ́gun bá lé ní kí ẹ máa rọ́jú. Nítorí rẹ̀ ara yín náà ní rẹ̀ ara ọ̀rùn ní kẹ́ ẹ dọ́gbọ́n rọ́ ni. Ọlọ́run bá ní gbọ́gbẹ́ bá kẹ̀rì wọ́n ti kí àwọn ìjọ yẹn náà yẹ àwọn ọ̀tá yẹn náà ọ̀kà àwọn náà irú ẹ̀ àdúgbò tiẹ̀ súná ní pípa ní ìsálọ́gbẹ́. Ọlọ́run wọ́n tẹ̀lé kalẹ̀ àyíyáwó. Ọlọ́run bá ní àwọn ọjọ́ ayé yẹn nígbà míì ọjọ́ ó gbé àwọn ọ̀tá léyìn lórí. Ká tẹ̀ sọ wípé ìgbẹ̀yìn ẹ̀yin lẹ́lí Ọlọ́run kẹ̀sí bẹ́ẹ̀ kókó gbé wọn lásán ni. Ìtumọ̀ wọ̀ tẹ́lẹ̀kẹ̀lẹ̀ àyíyáwó nìyẹn. Nígbà míì bẹ́ẹ̀ tó ṣe yí pé ìjà máa gbé ọ̀tá. Ká tẹ̀ sọ pé gbẹ̀yìn ti tẹ̀yìn onígbàgbọ́ òdodo ní ọ̀jẹ̀. Ọlọ́run jẹ́ kíjà gbé ọ̀tá ní hikma tí nítorí ọgbọ́n kan tó tó gbogbo ti fẹ́ fọlọ́run ọba. Lọ́lọ́run wá sọ wípé òun ṣe bẹ́ẹ̀. Waliya'lama Allahu alladhina amanu.
ويعلم الله الذين آمنوا ويتخذ منكم شهداء.
Ọlọ́run ní kíjà gbé àwọn aláìní gbàgbọ́ tí wọ́n jọ́ta Ọlọ́run. Fọlọ́run lè fi mọ àwọn òun ni wọ́n ní gbàgbọ́ lódodo. Afa Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma wọ́n ní káfí lè rí tani ó ṣe sùúrù lórí ìkojú ọ̀tá. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ kíjà gbé àwọn kèfèrí káfí lè Ọlọ́run ọba fi lè mọ alladhina amanu àwọn tó ti gbàgbọ́ tí wọ́n dùn tí wọ́n lè fèsì ọ̀tá. Ọ̀yẹ́ tẹ ìdarí sọ̀rọ̀ àdá. Ọlọ́run tún ṣe bẹ́ẹ̀ kíjà gbé wọn, kíjà má gbé ẹ̀yìn kárẹ́ni tí ó kù lóyún. Ọlọ́run fẹ́ kí ẹni tí ó kúkú jẹ̀rí kọ́ wá náà yóò mùsùlùmí ni. Ìyẹn ni pé ẹni tí wọ́n fa sójú ọ̀dọ̀ Ọlọ́run tí ọ̀sẹ̀ ẹ̀mí rẹ̀ yóò ju ẹ̀mí rẹ̀ lẹ̀ láti lè fi wáyọ̀ ọ̀dọ̀ Ọlọ́run. Hẹ́kìmọ̀ tó wà bẹ́ẹ̀ nìyẹn ta tọ́ ẹ kó ti bá àwọn mùsùlùmí wọn fa sógun bẹ́ẹ̀ káfí lè rí ṣùhádà. Torí dábàá lọ sógun ẹ̀ méjì èmi àkọ́kọ́ ìgbò ṣàhádà bóyá kéèyàn kú sọ́hùn àbí kéèyàn sì padà pẹ̀lú kéèyàn pẹ̀lú gẹ̀ẹ́nìmọ̀ wọ́n á lè ájẹ́ kéèyàn padà pẹ̀lú ọrọ̀ àti ládàá tí ò tún ní ké. Ọlọ́wọ́ ni wallahu la yuhibbu zzalimin.
والله لا يحب الظالمين.
Ọlọ́wọ́ bó nífẹ̀ẹ́ sáwọn ẹni tí wọ́n ń sàbò sí. Waliyumahhisa Allahu alladhina amanu.
ويدخل الله الذين آمنوا ويمحق الكافرين.
Ọlọ́wọ́ bá ti bẹ́ẹ̀ tó ti pé ìjà ọlọ gbé àwọn ọ̀tá ẹ̀sìn àwọn kèfèrí. Kọ́lọ́wọ́ ọba lè fi pa ẹ̀sìn àwọn onígbàgbọ́ òdodo rẹ tẹ́tẹ́ bá fẹ́ fún wọn. Tẹ́tẹ́ ọba wá sí fún wọn. Kọ́lọ́wọ́ lè ṣe àgbéga ipò owó pẹ̀lú sùtá tó tẹ̀ wọ́n lójú ogun. Ẹnì bá máa sọ pé àdéhùn tọ́lọ́wọ́ bá máa kú wá sábà bí ẹ̀sẹ̀. Akéwùfẹ́ alálẹ̀.
Pé tá a bá lọ́wọ́ sọ́tẹ̀ sájọ. Kọ́nà ọba sọ wípé fa ammal insanu idha mabtalahu rabbuhu fa akramahu wa ni'amahu. Yéyẹ ẹlẹ́dàá rẹ̀ bá dẹ́ o, ọ̀sà kọ́lé ẹ̀, ọwọ́ àti dẹ̀ra fún. Ọ̀yẹ̀kú lọ́rọ́ bí akramahu yóò wá ní ẹlẹ́dàá mi bá ti fàpálẹ̀ rẹ̀. Wà á pẹ́ ìdá mabtalahu rabbuhu kọ́nà bá wá dẹ́ o, ọ̀kọ̀dàrọ̀ alẹ́ yẹn ń sọ ó di wà ní títí ẹ̀. Ọba jẹ tòní kò ní rí, ọba jẹ tòní yọba ronú tọ́lá, àbọ̀jẹ tààrọ̀ yóò ronú tọ̀sán, ọba jẹ tọ̀sán yóò ronú talẹ́, ọba tó jẹ talẹ́ wọn pé bóòlù wo lè di àárọ̀ làbáyé tó bá tiẹ̀ padà tó jí olóòlù wọn dà yọba fẹ̀mí wọn pé gbólé ń sàṣì ń sàré títí lẹ̀ bá ti mú. Ọ̀yẹ̀ tó lọ́rọ̀ sí àhálẹ̀ yọba àtọ́jú Ọlọ́run máa yẹ fẹ́rẹ̀ mi ìbílẹ̀ mọ́ wá rí báyìí. Ọlọ́run ọba àlekàlà wa ṣàlàyé nǹkan fàdéwò yẹn. Kàlá bala tukrimuna al-yatim.
كلا كلا تكرمون اليتيم.
La tukrimuna al-yatim. Nǹkan fàdéwò yẹn fún yín. Ẹ̀yin sàkọlé ọmọ òrukàn rẹ̀. Àṣẹ̀ṣẹ̀ ni máa ń fàdùbà. Wala tahadduna ala ta'amil miskin.
ولا تحضون إلى طعام المسكين.
Ẹ̀ tó wá gbìyànjú láti mú aláìní jẹ ẹ̀sẹ̀ ní mélòó fún méjì. Wọ́tá kúló lẹ́tọ́rọ́ sàkákìlá ńlá bẹ́ẹ̀.
وتأكلون التراث أكلا لما.
Ẹ̀ tó máa ń jogún ní jẹkújẹ. Ẹlòmíì kan bá mójú gbogbo ló yọ̀rọ̀ pé àtiwá àti bàbá ẹ̀gẹ́ àjẹgbógún. Ẹ̀sẹ̀ di mélòó? Ó di mẹ́ta. Àti gbogbo pàdéwò nìyẹn. Ọlọ́wà ni wọ́n tó xẹ́ bọ́ dàgbà aláhùn jàǹbá.
تحبون المال حبا جما.
Ẹdí wá ní fi owó ó ń pọ̀ jù débi pé ìrẹsì tọ́lọ́wọ́n ọba mọ́ tó fàdéwò fún yìí. Àtẹ́wò àgbẹ̀ pé yóò wà láti gbẹ́sẹ̀ kú ìṣẹ̀lẹ̀ àwọn ẹni yẹn ẹsẹ̀ ló fi má dẹ́wò yẹn wá. Tí ìyọ̀bá wa lẹ́sẹ̀ lọ́rùn ipò yẹn ọ̀gá. Àfi máa ń bẹ lọ́gbọ̀n gbà tọ́lọ́run bá má dẹ́wò wá Ọlọ́run kò fi sùúrù sí kẹ́ wa. Tọ́lá dẹ́wò ọ̀tọ́rọ̀ bí kò ṣe ṣe sùúrù lórí ẹ̀. Àdéhùn lè lọ lásán. Ẹ̀fọn Ọgbẹ́sẹ̀ kúrò. Wà ẹ̀fọn tí ọba lẹ́sẹ̀ lọ́rùn kíkó yẹn ga. Ọlọ́run lè fi dúkìá dẹ́yẹ̀ o. Ọlọ́run lè fọmọ dẹ́yẹ̀ o. Ọlọ́run lè fi ìyàwó dẹ́yẹ̀ o. Ọlọ́run lè fi mọ̀lẹ́bí dẹ́yẹ̀ o. Ọlọ́run lè fi ìyá àti bàbá dẹ́yẹ̀ o. Ọlọ́run lè fi aládùúgbò dẹ́yẹ̀ o. Yọ adá gẹ́gẹ́ bí ìbòjì téèyàn ò rí sáfù. Yọ ọ̀gá ṣẹ̀tàkù. Àbí yẹn lè sáfù sí rẹ̀. Yọ kẹta kú ni bí Ọlọ́run yìí tó ṣe arúgbó bí rẹ̀ ní bẹ́ẹ̀. Lè hikma méjì lọ́rọ̀ nígbà wọn ṣe pẹ́sẹ̀ wà lọ́rùn tó láti wọn máa tó nígbà gbọdọ̀ tí ó fi padà wà lẹ́sìn tí gbogbo ara ẹ̀ máa mọ́ sí òní sẹ́sẹ̀ kan lọ́rùn. Lọ́wọ́ sọ fún àwọn ẹ̀ka dáwọ́ máa ń kẹjọ àwọn àdẹ́bí Ọlọ́run lẹ́yìn náà làwọn tó bá dàbí wọn. Àdẹ́wọ̀ máa bó nígbà gbọdọ̀ títí tí òdẹ̀ sì ní fi lọ́rùn lẹ̀ débi pé ẹni yẹn padà wá sí òní lẹ́sẹ̀ sí lọ. Ọlọ́run bá ti bẹ́ẹ̀ fáwọn onígbàgbọ́ òdodo. Wọ̀lìmọ́ ìsọlọ́hùn lẹ́nìí àmọ́dún. Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ pé kí ọwọ́ ju àwọn onígbàgbọ́ òdodo níbi ogun Uhud kíjà gbé àwọn kèfèrí láti lè fọ ẹ̀ṣẹ̀ kúrò lára àwọn onígbàgbọ́ òdodo àwọn tí ọba tẹ lẹ́sẹ̀ sùn wọn kọ́lọ́ ń ṣàgbéga ipò wọn pẹ̀lú sùtá dọ́kẹ̀ wọn. Wọ́n yẹ mú hasal káfíìrì rẹ̀ kí Ìparun sì padà dé bá wọn kèfèrí torí tí wọ́n bá ń jèrè wọ́n kọjá àlà, wọ́n ṣe gbéraga, wọ́n sọ̀pà kọlù. Ajá pípé yẹn lọ́ba gbé òkùnfà parun wọn, òun ni ó jẹ wọn padà tán tí wọ́n rò ṣètà ṣètà. Lẹ́yìn ìgbà yẹn lọ́lọ́run wá sọ wípé àti ẹ̀ wá retí kó lè rí bẹ́ẹ̀ ni àwọn àṣìbò tó.
أما حسبتم أن تدخلوا الجنة ولما يعلم الله الذين جاهدوا منكم ويعلم الصابرين.
Ọlọ́run bá ní abẹ́ ìlérò bẹ́ẹ̀ ni ẹ̀yin onígbàgbọ́ òdodo tí ẹ sọ pé ẹ fẹ́ wà lójẹ́ náà. Walamma ya'lami Allahu alladhina jahadu minkum tọ́lọ́wù sí ìbọ̀tà ní ti jihad lóye lámùtẹ̀ èsì sí ìbọn ẹ̀fẹ́ wà lójẹ́ náà. Walamma ya'lami Allahu alladhina jahadu minkum tọ́lọ́wù sí ìbọ̀tà ní ti jihad tó tọ́jú yìí. Wọ́n yà lámọ́ sọ̀bìrì débi pé àmọ̀ lágbájá ní ti sùúrù. Ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ aládàlẹ̀ láì ṣe dáadáa kẹ́kẹ́ àbí. Ọlọ́wọ́ ọbẹ̀ ní ti ṣe jihad òdodo náà. Ọlọ́wọ́ ọdẹ mọ̀ta lórí sùúrù. Lẹ́gbẹ̀sẹ̀ ẹ̀ wò pé ẹ wà àlùjẹ́nà wọ́n láàmú tó mú salo. Wọ́n wá ní dẹ́yìn wò pẹ̀lú ìjà pẹ̀lú lè gbogbo. Wọ́n ní bọ́lá wọn ti tún sọ nínú sọ́ọ̀tù bá kọ̀rọ̀ Ọlọ́run àwọn àti mọ́tò wọn tẹ́lẹ̀ kó lórí jẹ́ mẹ́ta. Ọlọ́run bá ní àbí ẹ wá lérò pé ẹ máa wọ àlùjánnà ni. Ẹ wọ̀lámọ́ yá ti kú mọ́sáló lẹ́bí náà kálá omi nǹkan wọlé kan àpẹẹrẹ àwọn tó dẹ̀ ti lọ ṣáájú yìí tí ò sì tí ì dé báyìí. Àwọn yẹn. Mọ̀sátúrú bá sá wọ́n dọ̀rọ̀ wọ́n zúlùzìlú ọ̀sẹ̀lẹ̀ tí wọ́n bá sá ìṣòro wọ́n dọ̀rọ̀ ìnira fọwọ́ bà wọ́n wọ́n zúlùzìlú wọ́n wá bì wọ́n títì. Wọ́n lè máa kà á fún mi jákujàku lẹ́yìn ọ̀rọ̀. Hatta yaqula ar-rasulu walladhina amanu ma'ahu títí tí òjíṣẹ́ Ọlọ́run ọba tó fi sọ àtàwọn tó nígbàgbọ́ wípé mọ̀tá nasrullahi gbó látìlẹ́yìn Ọlọ́run. Wípé ẹgbọ́ o sádájú àtìlẹ́yìn Ọlọ́run ọba kọ́rí yìí tó súnmọ́ ni. Irú ẹ̀ náà tó lọ́rọ̀ Ọlọ́run ọba tó sọ níbẹ̀rẹ̀ suratul Ankabut tọ́lọ́ ní alif lam mim. Ara mẹ́tẹ̀ẹ̀ta Ọlọ́run lọ́mọ tó gbà lérò pẹ̀lú ẹ̀. Táwọn èèyàn máa wá lérò wọ́n máa wòye pa á àwọn tì tí wọ́n sì máa sọ sí adigbàgbọ́. Wà ń láyé tànú tàbí ní yẹ̀ wọ́n wò tàbí fàdáwò kẹ̀wọ́n. Wọ́n ní náà lọ́ba tọ́lọ́run wá padà sọ bíbá yìí pé àmọ̀hàsíbò tó à ń sẹ́ni kọlọ́ lè jẹ́ ńlá.
أما حسبتم أن تدخلوا الجنة ولما يعلم الله الذين جاهدوا منكم ويعلم الصابرين.
Tọ́lọ́run ti wá wí ní bíbá yìí pé ṣé ẹ lérò pé máa wà lùjẹ́ náà tọ́lọ́run sí ìmọ̀ta ló jagun sójú ọ̀nà òun lódodo ìwọ yá àlámọ́ sọ obìnrin débi pé àwọn ọ̀gá lágbájá yìí ṣe sùúrù. Ìjẹ́ tọ́lọ́run bá ti bẹ́ẹ̀ ní sọ́kọ́ lọ́wọ́ sábò ẹni tí òtún tẹ̀kẹ̀ ẹgbàládá àìrọ̀ ọlọ́wọ́ ọmọta ní ti jihad òdodo.
Kẹ́ẹ̀tó rálùjẹ́ mẹ́wàá. Ọlọ́run bàbá ń ṣe sùúrù nígbà tó dìjà. Alùjẹ́ ní òtó dé. Ọlọ́run wá ní wàlàkọ̀dé kó tó ń ta mọ́ náà ò dẹ́lì mọ́ tàbí nkọ́bílẹ̀ àǹtẹ̀lùkọ́.
ولقد كنتم تمنون الموت من قبل أن تلقوه فقد رأيتموه وأنتم تنظرون.
Ọlọ́run bá ní pàpà ẹgbẹ́ tí ní ẹtí lágì ilé fẹ́fẹ́ ń kú tẹ́lẹ̀. Ẹ̀ ìfẹ́ sọ pé fẹ́ kú tẹ́lẹ̀. Fẹ́fẹ́ kú sójú ọ̀dọ̀ Ọlọ́run tẹ́lẹ̀. Ẹ̀ sáà ti rò ó tẹ́lẹ̀.
ولقد كنتم تمنون الموت
Ẹ ti ní àgbè ilé fẹ́fẹ́ kú tẹ́lẹ̀ nípa tọ́lọ́run. Mí ń kọ́ múlẹ̀ à ń tẹ̀lé kọ́ òhùn.
من قبل أن تلقوه
Ẹ kó tó di fẹ́ padà pàdé ọjọ́ òní ọjọ́ ọ̀fẹ́dọ̀ yìí kẹ́ tó pàdé ikú.
فقد رأيتموه
Ikú ọ̀hún lẹ ti wá rí yìí o.
وأنتم تنظرون.
Ìdílé lẹ́wọ̀ àwọn ikú lẹ ti padà rí. Ibẹ̀ ń retí ẹ̀ tẹ́lẹ̀. Yẹn ní gbẹ̀yìn onígbàgbọ́ òru ṣáájú òní ọjọ́ ogun ọ̀fẹ́dọ̀ yìí. Ẹ̀ tí wò pẹ́ pàdé ọ̀tá. Níbi à ẹ̀yọ́ gbàgbàdà kalẹ̀ fún ọ gidi. Ẹ̀yìn sì máa bá wọn kò kódà yóò ṣe sùúrù. Tòun dẹ́ wá wí ló ti rí bẹ́ẹ̀ yìí o. Ọdún ẹ̀ yá àgbà ẹ̀ jà ẹ̀ ṣe sùúrù wọ́n lórí lẹ́sùn sọ ìhà yìí. Wọ́n ní òjijì Ọlọ́run sallallahu alaihi wasallam sọ báyìí pé
لا تتمنوا لقاء
wọ́n ní ẹ̀mí rẹ̀ kẹ́kẹ́ ẹ̀ sá pàdé ọ̀tá. Àdìkà tiẹ̀ pàdé àtàwọn ọ̀tá ká bára wa kó. Àwọn sọlá ní ẹ má rẹ̀ kẹrẹ̀ o.
واسألوا الله العافية،
Ṣùgbọ́n ẹ ká bẹ lọ́wọ́ àlàáfíà ọ̀là ní ẹbẹ lẹ́bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
فإذا لقيتموهم فاصبروا،
Ẹ bá wá pàdé wọn ẹ̀yà ṣe sùúrù. Èyí ṣe jàrà kọ́kọ́ ẹ ṣe sùúrù.
واعلموا أن الجنة تحت ظلال السيوف.
Kẹ́ lọ́gbọ̀n pálọ̀ ìjẹ́nà ó wà lábẹ́ òjì dà. Lábẹ́ òjì dà òun làbí jẹ́nà wa. Ọlọ́run sọ wá pé kọ́jọ́rọ̀ àìsùn mú ikú yẹn lẹ ti wá gẹ́ẹ́nì. Ẹ ti gẹ́ẹ́nì rẹ̀ tó di rí mi rí ọ. Wàá tún dán sòrò náà tẹ́yìn náà ń wò báyìí. Ẹgbẹ́ rẹ̀ kẹ́rẹ̀ tẹ́lẹ̀. Báyìí àwa fẹ́ sọ nípa kí ló ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní ogun Uhud. Ìsọ nípa bírò ikú òjíṣẹ́ Ọlọ́run bá ti tẹ̀ka níbi ogun Uhud. Àti láti ṣàlàyé al-mawqif as-sahih sáǹdì tó lálàáfíà fi halati mawtihi nípa ìṣesí ikú òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wa sallam. Àyà náà bẹ̀rẹ̀ báyìí pé wa ma Muhammadun illa rasulun qad khalat min qablihi ar-rusul.
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل، أفإن مات أو قتل انقلبتم على أعقابكم، ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا، وسيجزي الله الشاكرين. وما كان لنفس أن تموت إلا بإذن الله كتابا مؤجلا، ومن يرد ثواب الدنيا نؤته منها، ومن يرد ثواب الآخرة نؤته منها، وسنجزي الشاكرين. وكأي من نبي قاتل معه ربيون
Nígbà tí ọjà jẹ àwọn mùsùlùmí níbi ogun Uhud, tí wọ́n pa àwọn tí wọ́n pa nù wọn. Ṣàìtọ́nù bá bẹ̀rẹ̀ kéde rẹ̀, wọ́n ní ẹgbọ́ inna Muhammad àkọ́dé kò tẹ́lẹ̀, wọ́n ní wọ́n bá ti pa Muhammad. Wọ́n ní ibùnú kọ́má ọwọ́ apàdà sọ́dọ̀ àwọn ọ̀sẹ̀ bọ́. Ọwọ́ àgbà yìí pé kọ́tàkùn Muhammad, wọ́n ní wọ́n ti pa Muhammad. Ó wí bẹ́ẹ̀ báyìí, ìyẹn wá kó sẹ́mi ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn, wọ́n wá lérò pé ló ti tọ́ lórí òjíṣẹ́ Ọlọ́run wọ́n ti pa síbi ogun Uhud. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn. Gẹ́gẹ́ bọ́lọ́wọ́ bá ṣe pa ìtẹ́ pípọ̀ náà àwọn ànábì Ọlọ́run, wọ́n bá di yí pé nílẹ̀ fẹ́ ṣẹlẹ̀ sáwọn mùsùlùmí. Ẹlòmíì ọ̀fẹ́ jà wọ́n pé tó ẹni tó lìdí wa ní kíláàsì ìgbọ̀nyé nẹ́ẹ̀sì náà wọ́n ní wọ́n ti pọ̀ gáì. Nípa bẹ́ẹ̀ lọ́lọ́wọ́ bá wá sọ áyà kalẹ̀ fojìtì Ọlọ́run bá pé wa Muhammadun illa rasulun qad khalat min qablihi ar-rusul.
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل.
Muhammadu jẹ́ kankan òjíṣẹ́ Ọlọ́run ní í ṣe sallallahu alayhi wa sallam yóò wà á padà lọ qad khalat min qablihi ar-rusul. Àwọn òjíṣẹ́ kan ti lọ ṣáájú ṣáájú ẹ̀. Ìyẹn ni wípé àwọn kan ṣe ń bẹ fànẹ́bì nípa wọn. Pé báyìí tí wọ́n ní wọ́n pa á ni. Wọ́n máa ń pa àwọn ànẹ́bí Ọlọ́run bá wọ́n pa nínú wọn náà. Ibùdó àbí Nàìjíríà wọ́n ní arákùnrin kan náà muhajirin ọkọ̀ jálọ́nà ọkùnrin kan náà sọ. Ẹ̀jẹ̀ sì ń dà lára rẹ̀ kẹ̀lẹ́kẹ̀lẹ́ báyìí. Wọ́n fi lágbájá. Ìwọ lágbájá. Ṣé wọ́n fura pé Muhammad wọ́n ti pa? Ansọ́rí yẹn sọ yìí pé nǹkan ní Muhammad qad qutil faqad balag. Ẹni tó báyìí pé wọ́n pa ó ṣe wo ogún fúnni nírò ogún. Iṣẹ́ tọ́lọ́wọ́ rẹ̀ ó ti jẹ. Torí bẹ́ẹ̀ faqatilu an dinikum. Ẹ̀yin náà lọ jíjẹ sí àwọn mùsùlùmí ti jíṣẹ́. Wọ́n ní bọ́lá wọn ti padà sọ àyà kalẹ̀ ní ẹ̀fọ́ wa ma Muhammad illa Rasul.
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل.
Muhammad ọjẹ́ kẹ̀kẹ́ òjíṣẹ́ ọlọ́wọ́ ọba ní í ṣe. Ọ̀pọ̀ òjíṣẹ́ ló ti lọ ṣáájú ṣáájú ẹ̀.
أفإن مات أو قتل انقلبتم على أعقابكم.
Ọlọ́wọ́ bá wá ń ṣe àtakò àwọn ẹni tó ti pé ẹ̀mí wọn ti lẹ nígbà tí wọ́n gbọ́ pé wọ́n ti pa nẹ́bì. Ọlọ́wọ́ wá ní àfà ismat tó bá tiẹ̀ wá fún kọ́. A ó kò dé láǹkọ́lá bó tún àlá àgọ́ dìkọ́. Àbí wọ́n tiẹ̀ pa síbi ogun ọ̀hẹ́dì bẹ́ẹ̀ sí ń gbọ́. Ṣé máa padà ẹ ráàrin wẹ̀yìn ẹ tún máa bọ́ sínú ẹ̀kọ́ yìí tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ ní àbíkó.
ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا.
Ẹni yòówù tó bá wà padà ajá ẹ̀ tó bá padà síbi èébì ẹ̀ tó tún lọ kó jẹ. Nítorí gbọ́gbọ́ pé ànẹ́bí kú àbí wọ́n pa ọba lọ́wọ́ ọ̀sẹ̀ sí mọ́fẹ́ sílẹ̀ òun tún máa ṣe. Fàlàyé ẹ̀dúró àṣẹ àá kò lè kó nira kẹ́kẹ́ bọ́lọ́wọ́ ọba.
وسيجزي الله الشاكرين.
Àwọn tó ń dúpẹ́ ọlọ́sẹ̀sì máa fún wọn lẹ́sẹ̀ wọn. Ìyẹn ni pé àwọn ẹni tí wọ́n dúró pẹ̀lú tẹ̀lé tọ́lọ́hùn àbí àwọn tó dúró pẹ̀lú títẹ̀ láńtẹ́bì tí wọ́n sì já nípa ẹ̀sìn rẹ̀, wọ́n tẹ̀lé àtẹ́bì láyé rẹ̀ àtìgbà tó kú. Wọ́n ní bó ṣe rí lẹ́nu àwọn àdéhìí tí ó gbádùn àtàwọn mọ̀sá àdéhìí àti súnẹ̀tì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́dún àwọn ọ̀tẹ́rà Islam láwọn ọ̀nà tó pọ̀ tí tí ó yé wa rí fídùl kọ́tà ọ̀rọ̀ tí ò látakò tó ni. Wọ́n lọ́wọ́ àti mùsàdà Sheikh ìyá Abubakar àti Umar. Wọ́n ní as-Siddiq Ìyẹn Abubakar Siddiq radiyallahu ta'ala anhu ọkà ayà yìí. Nígbà tó ti jẹ́ Ọlọ́run bá jáde láyé, ṣùgbọ́n Bukhari gbà wá látọ̀dọ̀ Aisha radiyallahu ta'ala anha pé Abubakar Siddiq ọkọ̀ Júdà, ìyẹn ni pé ó dé lórí abo ẹṣin. Ọwọ́ asọ̀kalẹ̀ ọwọ́ mọ́sálásí kọ́bẹ́ẹ́nì kẹ́kẹ́ sọ̀rọ̀ tó fi wọlé sọ Aisha. Ọ̀tàyà máma Rasulullahi ọwọ́ àlọ́ street níbi tí wọ́n gbé ara òjíṣẹ́ Ọlọ́run ọba alákọ̀ọ́lé tí wọ́n gbé sí sallallahu alaihi wasallam. Wàhúwà kókúṣá ayémọ̀gáṣá bisáwọ́dì hibara. Wọ́n sì da sọ white ní ṣùgbọ́n nílá nínú. Wọ́n dá àbójútó Ọlọ́run bá jọ yẹn. Lọ́dọ̀ pé ọ̀kẹ́ tó aṣọ dábàá fi sìnkú ọyẹ ká ní kẹtí ọjà sáwọ́bù hibara. White ní tòótọ́ ṣùgbọ́n ìlà ó wà nínú rẹ̀. Ọkà káfá wájú èyí ọwọ́ asásọ kó lójú òjíṣẹ́ Ọlọ́run. Tó máa kápá àléyìn ọ̀kọ́ bá là fún ó dojú kò jíṣẹ́ Ọlọ́run kó ṣe kí ìsẹ̀ nìyẹn kọ́ bàtà ọba bọ́ ẹ̀kú. Ọwọ́ àbẹ̀wá yìí pé a bàbá mi àti ìyá mi mo fi ya ẹ̀yọ́ òjíṣẹ́ Ọlọ́run bá wà láàyè láàyè jù àwọn Ọlọ́run àlékà mọ̀tàkẹ́yìn ò lè kúkú méjì ikú ẹ̀yọ̀ kẹ́ni amọ̀lẹ́mọ́tà tó lẹ́tí kó tì bá ti àlékà kọ̀ọ̀kọ́ dé mọ́ tà á. Ikú tí wọ́n ti ń dẹ́dẹ́ fún ti kú báyìí. Ẹ̀rí Al-Imam Zuhri látọ̀dọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma, wọ́n ní Abubakar ọjáde àti Umar. Abubakar jáde, Umar wọ́n ní báwọn yẹn sọ̀rọ̀. Wọ́n lọ́ba kiri sọ pé Umar jókòó, Umar ní kò sí jókòó. Ẹ̀bẹ̀ ẹ̀gbọ́n ohun tí wọ́n wí Abubakar wọ́n máa ń sọ pé àdébí kú nígbà tá àdébí fi jáde láyé kì í tún ṣe tó gbó ọ̀tẹ̀dẹ̀. Ṣùgbọ́n ní ìsìn pẹ̀lú ẹ̀ ni wọ́n fi mú wá. Ìpín káàtì ẹ̀ lánàá bí wàá padà kú kọ́ tó sì padà kúkú yẹn náà. Umaru lọ gbọ́ wọ́n lànà bí kú ni ẹ afọwọ́ bá kiri ní jókòó, wọ́n lọ́wọ́ ní jókòó. Àwọn èèyàn sá lọ bá wọ́n pa Umaru tí ẹ sá fi Umaru lẹ̀. Abákiri wa ni akpọ̀ báyìí lẹ́yìn ìgbà yẹn man kana ya'budu Muhammadan fa inna Muhammadan qad mat. Òdodo dé. Ẹ̀dọ́ ẹ̀gbẹ́ Muhammadu ní sí tiẹ̀ Muhammadu ti kú báyìí. Wa man kana ya'budu Allah ẹ̀dọ́ bá fi bọ́lá òní sí tiẹ̀ fa inna Allaha hayyun la yamut. Alàyè lọ́lọ́run tí ò ní kú láéláé. Wọ́n ní bó ti ju àyà yìí sí tí wọ́n mọ́ Muhammadu.
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل.
Ọlọ́run ní Muhammad jẹ́ kankan bí kò ṣe pé òjíṣẹ́ ni táwọn ìrìnsẹ́ tí wọ́n ti wá ṣáájú ṣáájú rẹ̀.
أفإن مات أو قتل انقلبتم على أعقابكم.
Ṣé tọba wá kú àbí wọ́n ti ẹ̀ pa gẹ́gẹ́ bí wọ́n ṣe ń tẹ̀ ká níbi ogun Uhud yìí? Ṣé ẹ padà ẹ ráríwẹ́ yìí bọ́ sínú ẹbọ tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ ni?
ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا.
Ẹni ọba wa padà síbi tó lóun ti kú tẹ́lẹ̀ òun náà lẹ́bọ́ tó bá padà ń bẹ̀ kò lè fara kankan ní Ọlọ́run ọba pẹ̀lú ohun tó ṣe yẹn.
وسيجزي الله الشاكرين.
Àwọn tí bá dúpẹ́ Ọlọ́run ọba sì máa ṣe wọ́n lẹ́san. Wọ́n lọ sọ pé fọwọ́ láàyè mọ́fọ́ Ọlọ́run ọba búra làkà ananẹ́sà lámúyá àìlàmú nígbà tó bá kiri káyà yìí. Bí ẹni fáwọn èèyàn mọ̀kọ́ Ọlọ́run ọba sọ̀rọ̀ ayà yìí kalẹ̀ ní tó bá kiri fi padà ká. Fọ̀tàlà kọ́ hánẹ́sù mídìhù kúlùhù gbogbo àwọn èèyàn yẹn wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbá ayà yẹn wípé àlẹ́ mi máa kú lóòótọ́ ni, wọ́n máa kú lóòótọ́ ni. Ìyẹn nígbà tó padà kú kí èso ọ̀hìnì. Ìgbà tó wá di wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn kọ̀ wá sẹ́nìkan tí wọ́n gbá ayà yìí àfi kọ́ńkà látọ̀dọ̀ Sa'id Musayyib wọ́n ní Umar ibn al-Khattab ọ̀sọ̀ báyìí pé wàláhì mọ́fọ́lọ́run bàbúrà mọ́ hùwà ńlá ń sẹ̀mí tu Abubakar tàlá ha ọbẹ̀ jẹ́ kẹ̀kẹ́ gbà bọ́ gbọ́dọ̀ Abubakar káyà yìí fàákìrọ́tì hàtà mọ́tẹ̀kìlú ní òrìjìlá yìí fàákìrìtù wàhátà àwáyétù ìlàlẹ̀ àrùn yẹn ni pé ó kẹ̀ lọlẹ̀ bẹ́ẹ̀ ni ara òun sì gbọ́ pé ah owó tó mà ní kíní yìí tó tọ̀ èyí tí Ọlọ́run máa kú ni. Ọlọ́run bá wá sọ wípé àníṣe ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ẹ̀yin onígbàgbọ́ òdodo Nípa wípé wọ́n pa lóyún. Àwọn èèyàn tó wá ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri pé wọ́n pa Ànábì sallallahu alaihi wasallam síbi ogun Uhud. Ṣé tó bá tiẹ̀ wá kú? Àbí wọ́n pa sáàlà àṣẹ̀sì mọ́ni? Ọlọ́wọ́ bá ní àdísẹ́ ọmọ gánà lẹ́fṣí an tamuta illa bi iznillahi kitaban mu'ajjala.
وما كان لنفس أن تموت إلا بإذن الله كتابا مؤجلا.
Ìyẹn ni pé ká tiẹ̀ sọ wípé ó kú ni àbí wọ́n dẹ̀ pa wọ́n yẹ kẹ́ ẹjọ́ yẹ yí pé kò ṣeé ṣe fẹ́mi kan an tamuta kó kú illa bi iznillahi àbí pẹ̀lú ọ̀dọ́ Ọlọ́run. Kitaban mu'ajjala á jẹ́ àkọọ́lẹ̀ kan èyí tó ṣe yí pé a fi àsìkò sí ìtumọ̀ ẹni pé nìkan kí wọ́n lè kú àyè pẹ̀lú kádàrá Ọlọ́run títí tí àkókò tọ́lọ́wọ́ bá gbé kalẹ̀ fún tí ó ń lò láyé òtò kitaban mu'ajjala tí ó jẹ́ àkọọ́lẹ̀ kan èyí tá a fàkókò sí ẹ̀dá kan já súnmọ́ wájú.
ومن
Gẹ́gẹ́ bọ́lá wọn bá ti sọ nínú àyà bí yìí pé ọmọ yọ amọ̀rù mi mọ̀ amọ̀rí wala yanqasu min umrihi illa fi kitab.
وما يعمر من معمر ولا ينقص من عمره إلا في الكتاب.
Ọlọ́run ní ànífẹ́ nìkan lẹ́mi lò àdẹ́ní dẹ̀mí ẹnìkan kú àyàfi kó ti wà nínú àkọọ́lẹ̀. Bọ́lá ṣe tún sọ nínú àyà náà. Ìyẹn rọrùn fọlọ́run ọba láti ṣe bẹ́ẹ̀. Ọlọ́run tún sọ nínú àyà mi pé walladhi khalaqakum min tinin thumma qada ajalan.
هو الذي خلقكم من طين ثم قضى أجلا وأجل مسمى عنده.
Ẹ Ọlọ́run ọba òun ló dá yìí láti inú ẹrọ̀fọ̀ thumma qada ajalan. Ọwá yẹn ni pé ọwá fi àkókò sí yẹn ni pé ó mú àkókò ó dájọ́ nípa ọjọ́ kú pípa báyìí lẹ́kùn. Wà á já lóhùn sábà ń dàwù àkókò yẹn ìhun tó níye ni lọ́dọ̀ Ọlọ́run ọba sùhánà.
ثم أنتم تمترون.
Ẹ̀yin lẹ́kẹ̀ máa lẹ́ẹ̀ máa múrò yìí ròyìn wá lẹ́ẹ̀ máa sàríyànjiyàn ẹ̀fẹ̀ àbí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Áyà yìí ń bẹ́ńbẹ́ ìṣelákin àlìjùbà náà àwọn ojo ìṣe lójú kòkòrò ìṣe wọn lójú kòkòrò nípa ìjà nítorí pé ìmáa bọ́ wájú àti ìbọ́ sẹ́yìn kò lè dọ́jọ́ orí kù kò sì lè lé sí ọjọ́ orí gẹ́gẹ́ bí Ibùnú Àbí Hatim bó ti gbẹ̀gbẹ̀ wá látọ̀dọ̀ Habib Ibùnú Suhman wọ́n ní arákùnrin kan náà mùsùlùmí wa huwa Juhru ibn Adiy ẹ̀kọ́ rẹ̀ nìyẹn. Wọ́n ní mọ́ yẹ̀múná òkun antábùrú ìlà àhùlá ìlàdó hádìhí nọ́tọ́fà. Kí ni wọ́n fẹ́ kọ fún yín tẹ́ẹ̀ni lè fò náà lọ bá wọn ọ̀tá yìí? Hádìhí nọ́tọ́fà yẹn ni pé tẹ́ kọjá bí odò yìí lọ bá wọn ọ̀tá. Bọ́lá wá rí ọ̀rọ̀ Ọlọ́run pé wa ma kana li nafsin an tamuta illa bi idhnillahi kitaban mu'ajjala.
وما كان لنفس أن تموت إلا بإذن الله كتابا مؤجلا.
Àní òṣèṣe ìyẹn ni pé ẹ lọ bọ́ takílẹ̀tẹ̀ fi lè fó lóòdò yìí kẹ́ lọ kọlu àwọn ọ̀tá. Kò ṣeéṣe fẹ́mi kan ẹ̀ ń bẹ̀rù kú ni kò ṣeéṣe fẹ́mi kan kó kú àyàfi pẹ̀lú ọ̀dọ́ Ọlọ́run ní àkọọ́lẹ̀ yìí tó ti pa fàsìkò sí. Túmọ̀ àti hámọ̀ farasa hù bó ti gbé ẹsẹ̀ rẹ̀ wọnú odò nìyẹn. Wọ́n lọ gbẹ́sí wọnú rẹ̀ báyìí báyìí ẹni ti gbẹ́sí wọnú odò nìyẹn. Fọlámọ́rọ̀ áhùnmùlà àdúwù nígbà tó wá di fáwọn ọ̀tá ní wọn gbé ẹ̀ máa gbà wá irú àwọn ẹ̀hẹ̀lẹ̀ yẹn wọlé lé. À ẹ̀sìn ní odò àwọn rí wọn báyìí wọ́n bá sọ pé díwánù pé àwọn eléyìí díwánù mà ní wọn o ìmọ̀ làwọn èyí àmọ́ bá a ṣe pé wọ́n díwánù tó dáhùn pé díwánù ìdílé ẹ̀ máa ń kó nǹkan sí ká máa kó tíra jọ. Àwọn eléyìí tí wọ́n máa yàtọ̀ fàhárà fún bí wọ́n ti túká nìyẹn wọ́n họ àwọn ọ̀tá sá fún wọn. Ikú táwọn yẹn wá fẹ́ padà máa bẹ̀rù wọn padà kú mọ́ ọ̀tá padà sálọ kẹ́yìn rẹ̀ ẹ̀rì pẹ̀lú wà sí tẹ́nì yẹn ṣe fún ọ̀gá kí lè ti di sí ẹ kó sínú odò ẹ̀mí kí o lè kú wọ́n sì lọ bọ́ta jáde ẹ̀mí kí o lè kú àfi tásìkò ẹ̀ bá tó wọ́n kẹ́ ludò báyìí báwọn ọ̀tá ti hàn nìyẹn.
Àwọn eléyìí ò ṣe kọlu àwọn tó kó lòdò, wọ́n bẹ̀rù kú ni wọ́n kó lòdò. Sẹ́sì wọn máa rìn lòdò ni mo ní ọ̀fẹ̀sẹ̀ lé. Wọ́n sì mọ̀ bí wọ́n ṣe escape tí wọ́n jáde lọ. Ọlọ́run bá sọ ìkọ̀ ọmọ yóò ní sáwábà dúníyà ló sì mí ní ha.
ومن يرد ثواب الدنيا نؤته منها.
Ẹ̀tọ́ bá ti wípé ṣe ayé ló ń fẹ́, á fún nínú ẹni àlè fún gbogbo ẹ̀, á tún fún díẹ̀ mẹ́. Ó bá wípé ṣe ayé ní fẹ́, ó máa gba díẹ̀ mẹ́.
ومن يرد ثواب الآخرة نؤته منها.
Ẹ̀tọ́ bá já sí pẹ́sẹ̀ tọ̀run ló ń fẹ́ tiẹ̀, á fún nínú ẹ̀ ní ìyẹn ní pé tó bá ti pèsè rẹ̀ tó ń ṣe nítorí ayé ni, á rí wọn ọ̀bà àwọn tọ́lọ́ ń bá kádàrá fún, ṣùgbọ́n kò ní gba kẹ̀kẹ́ lọ́rùn. Ẹni tó bá já sí pèsè rẹ̀ tó ń ṣe ọ̀run ló fi ń wá, Ọlọ́run máa fún nínú ẹ̀ pẹ̀lú nǹkan tọ́lọ́wọ́ bá tún máa pín fún láyé. Ìyẹn ni pé ọ̀rọ̀ pé yẹn wọ́n kọ́ aniláyé rọ́ èyí ò ní. Ọlọ́run bá ní mọ́ńkárì nínú àrísàlẹ̀ ákẹ́rà bó ṣe wí nínú àyà mi nàzílàhù fi àrísì
من كان يريد حرث الدنيا حرث الآخرة نزد له في حرثه.
Ọlọ́run bá ní ẹnì yòówù tọ́ba já sí pé èrè tọ̀run lọ́fẹ́ kó oko ọ̀run òun lọ́ pàtàkì lọ́dọ̀ ẹ̀. Nàzílàhù fi àrísì á sàlẹ́sí fún níbi oko rẹ̀ yẹn.
ومن كان يريد حرث الدنيا نؤته منها.
Ẹni tó bá já sí kókó táyé nìkan lòun fẹ́ kórè ẹ̀, a máa fún lọ ẹ̀ ní.
وما له في الآخرة من نصيب.
Tọ́ba wa di lọ́rùn kò ní gbà kankan mọ́. Ọlọ́run tó tún sọ́nù àyà mi pé mọ́n kárí orí ìdúrà ajílátà àjánná làwọn fi ha máa ná ṣáà liman nurid.
من كان يريد العاجلة عجلنا له فيها ما نشاء لمن نريد.
Ọlọ́run ní ẹni yóò tó bá já sí pé ayé ló ń fẹ́, a máa kẹ́jú fún láyé.